Ọdún wo gan-an ní ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ ló fẹ́ jáwọ́, ló fẹ́ dínkù? Ọdún wo gan-an ní kéèyàn ó máa bá ọmọ kékeré lò pọ̀ fẹ́ dáwọ́ dúró? A ní ká jèkúrú tán láwo, àwọn kan tún gbọ́nwó ẹ̀ sáwo ni. Ó dàbí ìgbà tó jẹ́ wípé ìfìyàjẹni tó nípọn tó gbópọn dáadáa ò tíì sí fáwọn aráabí ni o. Torí tó bá jẹ́ wípé ó wà dáadáa fún wọn, ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Jude kò ní lọ tún fipá bọ́mọ kan lò pọ̀ tó jọmọ ọdún 9. Ha! Nǹkan kan lókè èèpẹ̀. Àgbàlagbà yẹn, ọmọ ọdún 25, 25, ó ní wọ́n pè é. Kódà báwọn kan ṣe sọ, wọ́n ní ìgbà àkọ́kọ́ ẹ̀kọ́ rèé. Ṣùgbọ́n nígbò bá jẹ́ pé a fi ọwọ́ tó nípọn mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fífipá bọ́mọ lájọṣepọ̀, wàhálà ńlá ló máa ń dá sílẹ̀ láwùjọ. Tá a bá dẹ̀ múra dáadáa, àwọn ọmọdé kéékèèké yìí, àwọn ọmọ jèsí tó ń dàgbà lọ yìí, kí náà fẹ́ sọ ayé wọn dà nígboro? Inú mi kàn dùn, inú mi dùn sí kinní kan. Inú mi dùn sí wípé ìyá ọmọ yẹn gan ó ṣe tán, ó sì ń fẹ̀dájọ́ òdodo fọmọ ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ kú dédé àsìkò ibi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò mí rokoṣo. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ subscribe sí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ẹ tẹ notification bell, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ̀ wípé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ó yà lára ọ̀tọ̀. Lónìí, wọ́n ní téèyàn bá sọ pé òun rí mú ètè sọnù, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́, ó ti wà lákọlò ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ ọdún 25, 25, tó fipá bá ọmọ ọdún 9 lò pọ̀. Ó fipá bá ọmọ ọdún 9 lò pọ̀. Kì í ṣe tí èèyàn gbọ́dọ̀ kàn sọ pé kéèyàn gbójú mbẹ̀ tàbí pé àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí àkàtà tiwọn, tí wọ́n bá ti kó àwọn èrò wá bá wọn, tí wọ́n bá ti bẹ̀ wọ́n, ibẹ̀ náà ló máa ń tán sí. Ṣùgbọ́n a mọ̀ wípé tí a bá wò sùn, tara ẹni ó bá wò sùn. Àwọn àgbàlagbà mọ̀ wípé wíwò sùn ò tán sẹ́, kódà kí káwọ́ gbéra báyìí kò tán tí ń ṣe ni. Nígbà tí mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò gẹ́gẹ́ bí iṣẹ́ oníròyìn lónìí pẹ̀lú ìyá ọmọ ọdún 9 tí wọ́n fipá bá lò pọ̀ àti ọmọ fúnra ẹ̀, àtọmọ fúnra ẹ̀ tó tún fi mọ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ kan, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn OBS àbí nǹkan ni wọ́n ń jẹ́, àwọn fúnra wọn máa tó dárúkọ wọn tẹ́rì wọn. Ẹ jẹ́ á yìn wọ́n láwo, ẹ jẹ́ á gbóṣùbà kúṣẹ́ fún wọn, ẹ jẹ́ á gbóṣùbà ràbàǹdẹ̀ fún wọn. Wọ́n dúró tán pé sẹ́ ìdájọ́ òdodo lórí kinní yìí a gbọ́dọ̀ rí. Wọ́n pe oníròyìn pé wá bí afẹ́kẹ́ ṣe follow up lé lórí, torí tá a bá ṣe ó ṣeé ṣe kọ́rọ̀ yẹn kó má sí ìdájọ́ òdodo lórí ẹ̀. Ó ṣeé ṣe kó má sí ìdájọ́ òdodo lórí ẹ̀. Ẹ dúró náà, àwọn ọkùnrin tó kàn máa ń wò ó pé kán fipá bọ́mọ lájọṣepọ̀ yìí, èrè wo náà fẹ́ jẹ́ ń bẹ̀ o? Ó bọ́mọ lò pọ̀ lẹ́ẹ̀kẹ́ní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, ó tún wá ń dún mọ̀húrú mọ̀húrú mọ́mọ́, òun dẹ́rù bọ́mọ wípé tó o bá sọ, tó o bá sọ, màá pa ẹ́ ni, tó o bá sọ, màá ṣe gbá. Bí wọ́n dẹ̀ ṣe máa ń fọgbọ́n ta àwọn ọmọ yìí rèé. Ó ló ṣe jẹ́ pòbí náà ò gbọ́dọ̀ wò sùn. Ẹ farabalẹ̀ wo fídíò yìí ná, kẹ́ ẹ wo ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí a ṣe pẹ̀lú ìyá ọmọ náà, kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Lẹ́yìn ẹ̀, ẹ tún gbọ́ àlàyé ohun tọ́mọ fúnra ẹ̀ náà tó sọ kó tó wá di pé a wà fọbalẹ̀ àjọ yẹn gangan afọ̀rọ̀wáwọn náà lẹ́nu wò. Wọ́n ṣàlàyé bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn oníròyìn á bá ọ̀rọ̀ kéèsì yìí, á bá débi tó lápẹẹrẹ. A gbọ́dọ̀ rí dájú pé désàlẹ̀ désàlẹ̀ Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ wádìí ẹ̀ jáde, ká sì rí wípé ẹni tí ó yẹ kó jó lamba pàwájú òfin, tí ẹ kàn fojú ẹ̀ wínú òfin, ó gbọ́dọ̀ fojú wínú òfin. Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò ṣe kíni, kì yóò lọ láì jìyà. Ẹ rí n tó ṣẹlẹ̀ o nípa tọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ẹ sì rí akitiyan tí wọ́n tún ṣe lápá kan. Ṣùgbọ́n ta ni ká bú, ta ni ká yìn? Ẹ wo fídíò yìí, ẹ farabalẹ̀ wò ó. Kí ni orúkọ yín mà?
Orúkọ mi ni Shakirat Títílayọ̀.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀.
Orúkọ mi ni Shakirat Títílayọ̀. Títílayọ̀ lórúkọ daddy mi.
Ok. Kí ló gbé yín débi gangan? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Nǹkan tó gbé mi débi ni nítorí pé mo rí èèyàn kan tó abuse ọmọ mi ní nǹkan tí mi ò fẹ́.
Wọ́n abuse ọmọ yín ní nǹkan tí ẹ fẹ́. Kí ni nǹkan tán ṣe sí ọmọ yín?
Nǹkan tó ṣe ni wípé ẹni yẹn lọ jábàálẹ̀ ẹ̀ ní ọ̀nà tí ò tẹ́ mi lọ́rùn.
Ìjọ́ wo nìyẹn ṣẹlẹ̀?
Ní ọjọ́ kìíní oṣù kejì ni mo notice. But the way tí mo ṣe rí yẹn, ó ká mi lára. Ní time ìgbà tí mo rí sí òru ni, mi ò tiẹ̀ mọ time tó wà tá wà nígbà yẹn. But bí mi ò ṣe mọ time tá wà nígbà yẹn tó, ó jẹ́ nǹkan tó dùn mí. Ìgbà tí ilẹ̀ wá mọ́ tí mo notice, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sí àwọn tó kàn wà ládùúgbò wa ni mo kàn ṣàlàyé fún wọn pé nǹkan báyìí báyìí ni mo máa rí. Bí mo ṣe sọ fún obìnrin yẹn báyìí ló ní, "Ah! Kí ló dé?" Wọ́n mú ọmọ yẹn mọ́ra, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, "Ta lẹ́ni yẹn? Ta lẹ́ni yẹn?" Ìgbà tó dẹ̀ béèrè lọ́wọ́, ó kàn ń júwe rẹ̀ lásán ni. Bó ṣe ń júwe rẹ̀ lóbìnrin yẹn náà ń sọ wípé, "Ah! Ó dàbí pé òun ti mọ ẹni yìí o. But bóun ṣe mọ̀ ọ́ sí yìí, jẹ́ ká jẹ́ kí ọmọ yẹn náà kó dé bẹ́ẹ̀ kó tó di wípé òun máa mọ̀ bóyá òun gangan ni.
Báwo wá lẹ̀yin ṣe wá mọ̀ pé ẹni yẹn ni? Kí lorúkọ ẹni yẹn gan?
Orúkọ rẹ̀ ni Jude, but mi ò mọ orúkọ daddy.
Àdúgbò lẹ́ ń gbé ni?
Àdúgbò ni, but ó jìnnà síra wọn díẹ̀.
Bello.
Wọ́n ní Jude Bello.
Jude Bello, ọmọ ibo lòun?
Mi tí ẹ̀ rántí orúkọ ìlú wọn torí nǹkan tó ṣe fún mi yẹn ò tí ẹ̀ dùn mọ́ mi nínú.
Ṣé ó ti máa ń wá sí ilé yín tẹ́lẹ̀ ni, àbí ibo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti wáyé?
Ìṣẹ̀lẹ̀ yẹn wáyé ní Ìyànà Lógbò. Ìyànà Lógbò.
Nílùú wo, ìhà ìpínlẹ̀ wo?
Ìyànà Lógbò, Ogun State náà ni. Ìyànà Lógbò ni nísìn Sango, but Ìyànà Lógbò ní bus stop wa.
Níbi tí ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé ẹ ti máa ń rí òun àti ọmọ yín papọ̀ rí ni, àbí báwo ló ṣe jẹ́ gan?
Mi ò rí wọn papọ̀ rí o. Ó jẹ́ nǹkan tó ṣókùnkùn sí èmi náà, but ó hàn sí Ọlọ́run. Ijọ́ tí gbogbo ẹ máa wá hàn sí èmi gangan, obìnrin tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa yẹn ló jẹ́ kó hàn sí mi. Ó mú mi lọ sí ilé wọn, but bí ó ṣe mú mi lọ sí ilé wọn, tí ọmọkùnrin yìí jáde síta tó rí wa báyìí, ó dojú bolẹ̀, ó wọ inú ṣọ́ọ̀ṣì wọn lọ nítorí ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn, ṣọ́ọ̀ṣì tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn, ó korí wọ bẹ̀, ìgbà tó wọ bẹ̀ lọ, ó tún wá rò bí pa àti lọ ni. Àwa dẹ̀ sá pamọ́ sí ẹ̀gbẹ́ ilé kejì tó wà nílé wọn yẹn. Ìgbà táwa sá pamọ́ sí ẹ̀gbẹ́ ilé kejì yẹn, bí woman yẹn ṣe rí tó ń bọ̀ wá ta padà báyìí, kò tí ì mọ̀ pé àwa rí òun bẹ̀ tí ó sọ pé ọmọ kó mọ sáré lọ wo ojú ẹ̀ wò. Bó ṣe rí ọmọ yẹn tó ń bọ̀ wá sí ọ̀dọ̀ òun báyìí, ó sáré dojú bolẹ̀, ó tún wọ inú ilé lọ torí ilé wà ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì. Ìgbà tó wá rí bẹ́ẹ̀ yẹn, ah! Ọmọ yẹn wá padà dọ́dọ̀ wa, woman yẹn wá ń bi wípé ṣé o rí ojú ẹni yẹn? Ó lóun ò rójú rẹ̀, but ẹ̀yìn ẹ̀ lòún rí, ẹ̀yìn tóun rí yẹn ó jọ ẹni yẹn. Bí woman yẹn ṣe lọ sí ilé wọn ní ọjọ́ kejì, wá lọ. Ìgbà tó máa dé báyìí, ìyá rẹ̀ náà ò lè jiyàn pé òun kọ́, torí ìyá náà mọ̀ pé òun ni.
Ṣé ó ti máa ń wúrú ìwà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni tẹ́ ẹ ti máa ń gbọ́?
Mo máa ń gbọ́, but èmi ò tí ì rí rí tó ṣe fún ọmọ mi. But eléyìí lèmi wá rí tó ṣe fún ọmọ tèmi báyìí ló jẹ́ kí n ní kọ́ ọmọ Nàìjíríà jọ kan gbà mí.
Báwo lọmọ yín fúnra ẹ̀ ṣe ṣàlàyé fún yín?
Ó sọ wípé ńgbà tí torí kí irú nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ ni mo ṣe gbìyànjú pé tó bá ń dé láti school kó máa lọ ibi iṣẹ́. Ibi iṣẹ́ yẹn jẹ́ hairdresser ní ẹni yẹn, ó jẹ́ àbúrò daddy wa. Òun ni ẹni tó ń ṣe hairdresser yẹn. Mo wá ní kí, torí ó ní àwọn ẹ̀gbọ́n àwọn yẹn máa ń lọ ilé kéwú. Obìnrin dẹ̀ ní òun, òun nìkan lóbìnrin tí mo ní, mi ò dẹ̀ fi, mi fẹ́ kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí i. Torí ẹ ni mo ṣe mú ọmọ yẹn pé kó máa lọ sí ibi iṣẹ́. Ibi iṣẹ́ tí mo gbìyànjú láti ní kọ́ ọmọ mi ó ní ìfọ̀kànbalẹ̀, ibẹ̀ náà lọmọkùnrin yìí olórí burúkú yìí ti rí.
Iṣẹ́ wo nìyẹn?
Hairdresser.
Lẹ ní kó máa kọ́.
Kó máa kọ́.
Tó bá ti kúrò nílé ìwé.
Tó bá ti kúrò.
Ọkùnrin yẹn tó ọmọ ọdún mélòó?
Ah, ó ń sọ fún àwọn ọlọ́pàá pé ọmọ ọdún 25 lòun.
Ó ti wà lọ́dọ̀ ọlọ́pàá báyìí?
Bẹ́ẹ̀ ni, ó ti wà ní Eléwéran.
Eléwéran ló wà báyìí. Ok. Ó dáa. Ṣé nínú ilé wọn, ṣé òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa wúrúwà bẹ́ẹ̀?
Nípa tinú ilé wọn yẹn, ọ̀rọ̀ yẹn ó ṣókùnkùn sí mi.
Ok. Ó dáa. Kí wá ni ó wù yín kí wọ́n bá yín ṣe lórí ọ̀rọ̀ yìí gan tẹ́ fi jáde síta?
Nǹkan tí mo fẹ́ ni wípé kí ọmọ Nàìjíríà gbà mí, torí mi ò fẹ́ kí ọmọ yìí kó ba ayé ọmọ mi jẹ́.
Ṣé kò wá sẹ́ni kankan tó ń halẹ̀ mọ́ yín tàbí dẹ́rù bà yín?
Wọ́n ń gbìyànjú ẹ̀bẹ̀ tí wọ́n tí sọ kò mí lójú. Ọjọ́ tí a lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, ìyá rẹ̀ jẹ́ kó máa yé ọlọ́pàá wípé àwọn ará àdúgbò ń bẹ̀rù òun tó náà sì mọ̀ pé alágbára lo òun nínú ṣọ́ọ̀ṣì. Torí tí wọ́n bá gbé èèyàn dé ọ̀dọ̀ òun nínú ṣọ́ọ̀ṣì, òun máa ń tú wọn sílẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kó ba ayé àwọn ọmọ yòókù torí ọmọ eléyìí ni last born mi. Mo fẹ́ kí ọmọ Nàìjíríà jọ kó gbà mí, kó má fọwọ́ aburú, kó gbogbo aburú tó bá ń rò sínú ìdílé mi kó máa jẹ́ títí.
Ó dáa. Kí wá ni àwọn ọlọ́pàá, kí ni wọ́n ti ń sọ fún yín lórí ọ̀rọ̀ yìí? Ibo ni wọ́n pọ́n bọ́rọ̀ dé gan?
Wọ́n gbìyànjú o. Àwọn ọlọ́pàá Ifọ̀, àwọn ọlọ́pàá Ifọ̀, mi ò mọ orúkọ tí mo lè pe àdúgbò ọ̀dọ̀ wọn yẹn bẹ́ẹ̀ tí Ifọ̀ ni. Láfter Ifọ̀ síwájú ni Police station yẹn wà.
Police station.
So wọ́n gbìyànjú fún mi. Wọ́n gba sísì lọ́wọ́ mi. Kódà ìmí inú wọn torí owó pọ̀ lọ́wọ́ mi. Daddy wa ó rẹ̀, ó rẹ̀ ọkọ bàbá ọmọ yìí ó rẹ̀. Sí hustle ní hustle ní nose cover mò ń tà. Mo kàn fi ń gbìyànjú pé kí ni. Tí n bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn gbà mí tán nígbà wọ́n fẹ́ gba statement lẹ́nu mi tí ò bá sówó mọ́tò mi bá ti sọ fún wọn pé kò sówó mọ́tò mo rìn ni, wọ́n máa fún mi lówó ńgbà mí tí màá fi wọ mọ́tò délé. So ìgbà tó gbé lọ sí Eléwéran gan, mọ́tò wọn ni wọ́n gbé mi sí. Tá fi jọ lọ sí Eléwéran. Wọ́n tún dúró fún mi gan ni títí tí mo tún fi lọ sílé padà ní ìjọ yẹn. So àwọn ọlọ́pàá Ifọ̀ yẹn wọ́n gbìyànjú fún mi, wọ́n ṣe o. Ọlọ́run á bá mi san wọ́n lẹ́san rere.
Ìtọ́jú wo lẹ ti fún ọmọ yín láti ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀?
Nítorí ìgbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ tí mo notice ó ń complain pé inú máa ń run òun. Mo wá rí wípé níbi bus stop Ìyànà Lógbò yẹn àwọn kan máa ń wọ bẹ̀ lọ síbẹ̀ lọ ṣe scan. Mo wá lọ sọ́dọ̀ wọn, mo wá sọ fún wọn pé kí wọ́n bá mi check inú. Wọ́n ní kí ló ṣe, mo ní kò sí nǹkan, ní pé inú máa ń run òun. So nǹkan tí àwọn yẹn fi test ẹ̀ ní ìjọ yẹn nìyẹn, wọ́n dẹ̀ test ẹ̀, wọ́n dẹ̀ test ẹ̀jẹ̀ náà. But tí àwọn màmá yẹn ni wọ́n san owó o. Mi torí kò sí owó kankan lọ́wọ́ mi, mi kàn fẹ́ kí ọmọ yẹn máa rí ìnira bí mo ṣe ń wo ojú ara ẹ̀ tó ṣe pọ́n yẹn. Àwọn màmá yẹn ni wọ́n san owó, aṣọ àdẹ̀ tí treat ẹ̀ níwọ̀nba.
Nígbà tí ẹ fura yẹn, tí ẹni tí ó wá bá yín yẹn ti lọ sọ́dọ̀ ìyá, àwọn ìyá ẹ̀ wá, wọ́n wá bẹ̀ yín. So ìgbà yẹn lẹ fi mú ọmọ yẹn dẹ̀ ń complain nínú, lẹ fi gbé lọ sí lab tó ti ya scan fún, tí ọmọ yẹn dẹ̀ sanwó tó fi hàn nínú scan tẹ mú fún wa yìí.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, àwọn ìyá bọ̀bọ́ yẹn ló ń sanwó.
Wọ́n Sanwó scan.
Ẹ ò tiẹ̀ dá, ó fi díẹ̀ múlẹ̀.
Àwọn ló sanwó scan, fine.
Bẹ́ẹ̀.
Ẹ̀ so tó fi hàn gbangba gbangba nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
Okay.
Ibo lẹ̀yin wà gan ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Ah, ìṣẹ̀lẹ̀ nínú ilé ni mo wà tí mo ti mọ̀ yẹn.
Inú ilé lẹ wà?
Ẹ, mo sùn pẹ̀lú rẹ̀ mọ́jú ni lóru ọjọ́ yẹn.
Nǹkan tí mo, ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, tálákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀ láàárín òun àti ọ.
Ah, ilé náà ni mò ń wà, mi kò sọ nǹkan kan lérí. Èmi kọ́
Ibo ló ń lọ nígbà yẹn?
Èmi ní kó lọ ibi iṣẹ́ lèmi sọ fún un.
Báwo ni ilé iṣẹ́ yín, ilé iṣẹ́ rẹ̀ àti ilé báwo ló ṣe jìnnà síra sí?
Ibi iṣẹ́ kò jìn. Kò jìn síra wọn. Kò tó bí báyìí sí títí tí a ti ń bọ̀ yẹn.
Yóò tó ìṣẹ́jú mélòó?
Bóyá bí ìṣẹ́jú 10 tí èèyàn bá rìn normal normal, kò pé 20 tí èèyàn máa fi dé ibi tí ó yẹ kó dé ní ṣọ́ọ̀bù.
So, ṣé ibi iṣẹ́ wa ló sọ pé òun lọ ní gbogbo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni àbí bó lọ àwọn
Ó ń lọ ibi iṣẹ́ ní ọjọ́ 2. Ọjọ́ kẹta ló ń bọ̀ láti school nígbà tí ó ti ṣe ọjọ́ 2 yẹn tán. Tí ò sọ nílé, ó tún wá sọ ní, ó wá sọ fún wọn school pé inú ń run òun ni, kò sọ nǹkan kan fún wọn jù bẹ́ẹ̀ yẹn lọ. Òun làwọn school ṣe ní kó máa bọ̀ wálé, kí ẹ̀gbọ́n ẹ̀ ó mú wálé tó sọ yẹn. Òun ló tún wá pàdé ẹ̀ lọ́nà tó tún sì bá tún lọ ṣe nǹkan tí ò da.
Ṣẹ́yìn àtọmọ yín dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa ṣá?
Mo máa ń gbìyànjú bí mo ṣe mọ̀ ọ́n ṣe. Mo máa ń bá wọn sọ̀rọ̀ kó fi mọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ gan. Màá sọ fún wọn pé anything tẹ bá rí níta o, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ bá rí nǹkan tó kù díẹ̀ káàtó tà yàtọ̀ sí nǹkan tí mò ń sọ fún yín léyìí. Tẹ bá ti rí nǹkan tó yàtọ̀ sí nǹkan tí mò ń sọ, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wùwà gidi fún mi. Bí mo ṣe máa ń sọ fún wọn nìyẹn níwọ̀nba nǹkan tí èmi náà mọ̀.
Kí wá ní daddy ẹ ṣe nígbà tí daddy ẹ gbọ́?
Ah! Ó dùn bàbá ẹ̀, but kò ní agbára torí tí ó bá wà lọ́wọ́ èèyàn, ònìyàn lágbára. Torí bàbá ẹ̀ ó rẹ̀, ó rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Bàbá ẹ̀ jẹ́ èèyàn kan tí àwòká ń dà láàmú.
Kí wá lẹ fẹ́ kí àwọn ajàfẹ́tọ̀ọ́ àwọn èèyàn ṣe fún yín?
Ah! Nǹkan tí mo fẹ́ ni pé kí wọ́n bá mi kán, torí èèyàn tó ṣerú eléyìí, ó jẹ́ èèyàn kan tó fẹ́ bá èèyàn nínú jẹ́. Èèyàn tó bá dẹ̀ bá èèyàn nínú jẹ́, tó nínú òun dùn, ní àsìkò tí inú titi ẹ̀ náà wá máa dùn sí, ó yẹ kó náà rí ìbànújẹ́. Níwọ̀nba ìgbà tó yẹ kí inú rẹ̀ ó máa dùn, tó ti fi àsìkò lẹ̀ tí ò jẹ́ kí èèyàn rí dùndùn, tó wá lóun fẹ́ máa dùnú, kọ́lọ́run kó bá, ẹ bá mi ṣe ìdájọ́ tó yẹ fún.
Justice. Pé ẹ ń fẹ́ ìdájọ́ òdodo lórí ẹ̀.
Ìdájọ́ òdodo.
Ẹ ti gbọ́ ohun tí ìyá sọ. Ẹ ti gbọ́ àlàyé lórí ohun tí ìyá rẹ̀ sọ. Àwọn òbí náà, ẹ jẹ́ á máa mójútó àwọn ọmọ wa. Ẹ wò ó, iṣẹ́ ńlá ni Ọlọ́run gbélé wa lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí o. Ẹ̀bùn ńlá sì ni wọ́n jẹ́ tán ṣe iyebíye. Wọ́n are precious. A wá sọ pé lóòótọ́ a lè máa gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú ẹ jẹ́ á túbọ̀ fi kún lórí ìdáàbòbò ọmọ wa. Ẹ jẹ́ ká máa bọ́mọ wa lájọsọpọ̀ ọ̀rọ̀ dáadáa. Ẹ fi ẹ̀kọ́ kọ́ ọmọ yín wípé àwọn nǹkan báyìí wọ́n pe kíní kan ní ẹ̀kọ́ nípa ìbálòpọ̀. Ẹ fi kọ́ ọmọ. Ẹ jẹ́ kó mọ àwọn nǹkan tó yẹ kó mọ̀, tí ò yẹ kó mọ̀, àwọn ewu tó wà ń bẹ́ẹ̀. Àìkí ń ṣe kíní yìí náà léwu tí ẹ o. Ẹ jẹ́ kó yé wípé ọmọ kò gbọdọ̀ mọ dédé pé bóyá bọ̀dá àdúgbò ni, bóyá kódà kó jẹ́ ẹni tó mọ̀, kò gbọdọ̀ dédé máa ṣẹ́wọ́ sí pé wá. Ẹni tó bá sì ń fún ní nǹkan, ẹ yá gbà, gbà lónìí, gbà lọ́la, ó fẹ́ tán jẹ ní ẹjú mọ̀ yé wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ní kí ẹ sì gbìyànjú, ẹ sì gbìyànjú púpọ̀ náà. Ẹ lọ́gbọ́n lọ́wọ́ Ọlọ́run ló máa pèsè fún yín. Gbogbo ohun tó bá yẹ kí ẹ rà fún ọmọ, ẹ fún un. Ẹ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó jinlẹ̀ tó yè kooro o. Torí òní kọ́, nítorí ọ̀la ni. Wọ́n ní han ọmọ wa lè mọ̀ o. Wọ́n sì ní ba ayé wa jẹ́. Ẹ gbọ́ ohun tí ọmọ náà sọ. Ẹ gbọ́ àlàyé, a ní fojú ẹ̀ síta. Ṣùgbọ́n ẹ gbọ́ ohun tó sọ, a sì ní dárúkọ ẹ̀. Ẹ gbọ́ ohun tó sọ, ẹ farabalẹ̀ gbọ́ ohun tó sọ. Kí ló ṣẹlẹ̀ láàárín ìwọ àti Jude, ẹni tó ń pè ní Jude?
Ìjọ́ yẹn mo lọ sí ibi iṣẹ́. Wọ́n wá jáde ní ibi àti ibi tó ti máa ń charge. Bọ́ ṣe jáde níbẹ̀, ó wá wá, ó ṣàgbé, ó ti máa ń charge.
Ó jáde níbi tí tó ti máa ń charge, charge kí ni?
Bẹ́ẹ̀ ni, tó máa ń charge phone, ó wá gbé abọ́ dání. Bọ́ wá pè mí, wọ́n á ti lọ. Ó wá pè mí, ó wá sọ pé kí wá ń pé kí wá lọ bá àwọn bàbá. Wọ́n wá sọ pé tí bá sọ fún anybody pé àwọn máa pa mí, pé mo gbọdọ̀ sọ fún anybody. Wọ́n á sọ pé, ìgbà tó wá yá, ó wá tì mí wọnú ilé àkọ́kù yẹn. Ó wá fi ọwọ́ sí ìdí mi, ó wá sùn lé mi ní orí. Ìgbà tí ó tún wá di ijọ́ kan báyìí, ìgbà tó tún wá di ijọ́ bí ọ̀sẹ̀ kan sí, mo tún wá fẹ́ lọ charge ní ibi iṣẹ́.
Sọ̀rọ̀ sókè dáadáa sí.
Wọ́n fún mi ní phone ibi iṣẹ́ pé kí lọ bá wọn charge wá ní ibi tó ti jáde ní ọjọ́ yẹn. Ìgbà tó wá yá, ó wá sọ, mo wá tún gbà tí mo wá ń bọ̀, mo tún wá pàdé wọn. Ó wá sọ fún mi pé tí bá tún sọ fún anybody pé àwọn máa pa mí, ó wá sùn lé mi lórí. Ìgbà tó wá tún di ijọ́ ọ̀sẹ̀ méjì, ijọ́ yẹn mo lọ sí, ijọ́ yẹn, mo lọ sí school. Wọ́n wá sọ pé kí ẹ̀gbọ́n mi máa mú mi bọ̀ wálé torí inú ń ro mí. Wọ́n wá sọ pé kí ẹ̀gbọ́n mi máa mú mi bọ̀ wálé. Ẹ̀gbọ́n mi wá mú mi délé tán. Ó tún wá pàdé mi, wọ́n tún wá mú lọ sí ibi ilé àkọ́kù kan báyìí, ó tún wá sùn lé mi lórí.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
9 years old.
Ọmọ ọdún 9. So, ẹ mélòó ni irú ẹ ti ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, ta ló sọ fún?
Mi ò sọ fún anybody nítorí wọ́n ti sọ pé tí bá sọ fún anybody pé àwọn máa pa mí.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Mi ò sọ fún anybody rí.
Ẹlẹ́ẹ̀kẹta wa ńkọ́?
Mi ò sọ fún anybody.
Báwo wá làwọn mummy ẹ ṣe mọ̀?
Ìjọ yẹn mummy wà, ìjọ yẹn mummy fẹ́ tọ̀ torí òru ni ìjọ yẹn bọ́ sí. Mummy wá fẹ́ tọ̀. Ìjọ yẹn mo wá so, mummy wá sọ pé iṣó eléyìí kì í ṣe bí ọmọ kékeré máa ń so. Ó wá mú mi sórí bed, ó ṣàjì wọ́n mú mi sórí bed, ó wá bọ́ pant, ó wá wojú ara mi, ó wá sọ pé
Ní sùúrù náà, ó ní mummy ẹ sọ pé, tó àárín ò yé mi dáadáa.
Wọ́n sọ, mummy sọ pé, mummy wá sọ pé èèyàn kan ti fọ́ sí ojú ara ẹ̀ yìí. Wọ́n á sọ pé èèyàn ti fọ́ sọ, wá sọ pé mo kọ́ fẹ́ sọ̀rọ̀ fún mummy tẹ́lẹ̀. Mo wá sọ fún mummy pé ó sọ pé tí bá sọ fún anybody pé àwọn máa pa mí. Mummy wá sọ pé kí n sọ fún anybody pé mi ò ní kú. Mo wá sọ fún mummy, mo wá ṣàlàyé fún mummy bóyá jẹ́.
Ẹ kí ló jẹ́ kí mummy ẹ mọ̀ gangan?
Ìjọ yẹn, mummy wà, ìjọ yẹn òru ni ìjọ yẹn bọ́ sí. Mummy fẹ́ tọ̀. Mummy wá rí mi bí mo ṣe sọ, wá sọ pé iṣó eléyìí kì í ṣe bí iṣó ọmọdé ṣe ń rí.
Ohun tó jẹ́ kí wọ́n mọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ok. Ẹni ọkùnrin yẹn, Jude yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó tó bí ọmọ ọdún mélòó?
Ní ìjọ tí a lọ sí police station, ìjọ yẹn, 25 years old ni wọ́n sọ níbẹ̀.
25 years old ló sọ níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní Yorùbá, ọdún 25 nìyẹn. Ok. Ṣé ṣáájú ìgbà tí ẹ kọ́kọ́ pàdé tó fipá ṣe kinní yẹn, ṣé ẹ ti jọ máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni?
Rárá, a ò mọ́ra.
Ẹ mọ́ra rí?
Wọ́n máa ń kọjá wájú ilé wa tẹ́lẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n àti ìgbà tó ti ń bá mi ṣe, wọn ò kọjá wájú ilé wa mọ́.
Iṣẹ́ wo ló wá ń ṣe?
Mechanic.
Mechanic ni?
Bẹ́ẹ̀ni.
Ó dáa.
Nígbà tí o ní ó sùn lé ẹ, ṣé ó kọ̀ dùbúlẹ̀ lé ẹ lórí lásán ni àbí ó fi nǹkan sí ojú ara ẹ̀?
Wọ́n fi nǹkan sójú ara mi.
Kí ni nǹkan ọ̀hún?
Okó.
Ẹ́?
Okó.
Ṣé nígbà tó ń ṣe, nǹkan máa ń jáde ní ojú ara bọ̀dá yẹn?
Bẹ́ẹ̀ni, bí White bẹ́ẹ̀ wọ́n máa ń gbọ̀n dànù.
Kí ló máa ń ṣe sí? Kí ló pè é?
Wọ́n máa bí white báyìí wọ́n máa ń gbọ̀n dànù.
Wọ́n máa gbọ̀n dànù.
Ṣé ẹ ti ń rí báyìí? Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ comment, ẹ tẹ notification bell tẹ́ bá ti subscribe. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Tẹ́ bá ti wá subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke TV, ìsọfúnni ojúlówó ìròyìn, àwọn bó ṣe ń lọ láwùjọ, a máa ma fi tó yín létí ní gbogbo ìgbà, nígbà gbogbo. Ẹ̀yin náà gbọ́ àlàyé ọmọ yìí. Ẹ ti gbọ́. Ẹ gbọ́ àlàyé yẹn, ẹ ṣe bẹ́ẹ̀ tẹ wò ó, ẹ sì ti gbọ́ àlàyé yẹn. Ẹ rí títí iléeṣẹ́ ọlọ́pàá àbí nínú àlàyé ìgbésẹ̀ wọn. Ẹ wá farabalẹ̀ gbọ́. Àjọ ajàfẹ́tọ̀ọ́ tó ń gbọ́ ọ̀rọ̀ náà tó dúró tán wípé fínfín di kókò lórí ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ rí, a gbọ́dọ̀ ṣèwádìí tó gbọngbọ́n, a gbọ́dọ̀ rí dájú pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. A fẹ́ wáwọ́ gbogbo irú ìwà pálapàla yìí láwùjọ. Ṣé ó tiẹ̀ ń dínkù sí ni àbò ń pọ̀ sí láwùjọ wa? Ẹ gbọ́ ohun tí adarí àjọ yìí tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ yìí tó sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmisí. Mo jẹ́ olùdarí iléeṣẹ́ Olúwayẹmisí Brown Foundation tí gbogbo ayé ń pè ní OBF Justice and Peace.
Báwo ni ọ̀rọ̀ títí ọmọ ọdún 9 tí wọ́n ní wọ́n bá lájọṣepọ̀ tipátipá, báwo ló ṣe kàn jẹ́?
Ẹ ṣe olóòtú. Ṣe mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ wa, àwọn èèyàn máa ń gbé ọ̀rọ̀ wá tí à ń bá wọn dá sí, tá ti yanjú. Mo rò bí lára àwọn èèyàn tá ti ràn lọ́wọ́ rí àti àwọn èèyàn tó ń gbọ́ ìròyìn nípa iṣẹ́ wa. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ yẹn ló pè mí. Wọ́n sọ fún mi pé nǹkan báyìí, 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 báyìí ó ṣẹlẹ̀ lágbègbè báyìí, báyìí. Wípé ó dẹ̀ jẹ́ nǹkan tó ń ba ìyá ọmọ yẹn lọ́kàn jẹ́, tó ń pa á lẹ́kún rìn kiri. Ó ti kọ́kọ́ gbìyànjú lọ sí ọ̀gá ọlọ́pàá kan.
Wọ́n ní Sango, wọ́n ní kó mówó wá. Nígbà tí kò náwó ló fẹ́ kú padà sílé.
Kọ́ mówó wá.
Kó tó lè bá wọn ṣe Ọ̀rọ̀ ẹjọ́ ọmọ wọn pé wọ́n fipá bá ọmọ yẹn obìnrin tí ò ju ọmọ ọdún 9 yẹn lò pọ̀.
ọ̀rọ̀ ẹjọ́ yẹn.
Wípé wọ́n jẹ́ bèrè wípé tí ìyá ọmọ òní ẹkún yẹn ló ń sun bọ̀ lẹ́ni yẹn nínú ọkọ̀ níbi tó ti ń sunkún, lẹ́ni yẹn ń béèrè pé kí ló ṣẹlẹ̀. Ìwọ̀nba ọ̀rọ̀ tó sọ yẹn lẹ́ni yẹn ní àhá, a ní àwọn èèyàn tó ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn. Òun lẹ́ni yẹn fi jí pè mí. Wọ́n ní àwọn tí ń gbìyànjú àti pè mí ló kọ̀ láyẹn lọ́ fi jí bá mi sọ̀rọ̀ ní àárọ̀ ọjọ́ yẹn. Mo dẹ̀ ní pé nílé iṣẹ́ wa, a kì í fẹ́ gbọ́ wọ́n ní wọ́n pé. Ẹsẹ̀kẹsẹ̀ mo ní kó fi ago ìyá ọmọ yẹn ṣẹwọ́ sí mi, agbègbè ibi tó ń gbé àti àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ a bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ lórí ìrìnàjò yẹn. A pe àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. A rán àwọn èèyàn lọ lágbègbè. Àwọn ìgbìmọ̀ kan náà wà tó jẹ́ pé báwọn náà ṣe gbọ́rọ̀ yẹn náà, àwọn náà parapọ̀ pé ní agbègbè táwọn wà yẹn, ní agbègbè Ìlógbò yẹn, àwọn ọmọkùnrin kan, ọ̀dọ́mọkùnrin kan pọ̀ ń bẹ̀, wọ́n náà tó bí 10 tó jẹ́ pé wọ́n ṣe ń ṣọṣẹ fún àwọn ọmọdé ní agbègbè yẹn nìyẹn. Wípé tó bá wá ṣe tán, tí ọ̀gbẹ́ni tá à ń sọ yìí jẹ́ kan nínú wọn, tó bá ti wá ṣe tán, nítorí àìlówó àtàìlágbára àwọn ìyá àwọn ọmọ yẹn, wọn ò ní lè ṣe nǹkan kan. Àwọn á ní wọ́n kó community, wọ́n kó kinní kan jọ, wọ́n á lọ máa bẹ ìyá ọmọ tó hàn lé mọ̀ nílé. Ìyẹn nígbà tí ò bá lówó, a máa gba kámú, a máa sunkún. So wípé eléyìí kẹ̀rẹ̀, ó tún tún ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tún ti ń pòyì ilé ìyá ọmọ yẹn, ṣùgbọ́n nígbà tí kò sí, obìnrin yẹn kàn ń sunkún rìn ni. Okay, làwa fi gba iṣẹ́ yẹn ṣe, la fi ṣe ìgbésẹ̀ pé la pe àwọn ọlọ́pàá kí wọ́n taari iṣẹ́ yẹn sí Eléwéẹran. Eléwéẹran, wọ́n gbé wá, ó lọ sí Zone 2. A pàdé wọn níbẹ̀, a ṣe gbogbo ètò tọ́ tó jẹ́ ká ṣe. A fọ̀rọ̀ wọ́ ọmọ yẹn lẹ́nu wò, a fọ̀rọ̀ wá ìyá ọmọ lẹ́nu wò. A rí pé ọmọ yẹn ò ṣe mistake. Ohun tó ti sọ nínú àkọsílẹ̀ tẹ́lẹ̀ ló tún tún sọ. Gẹ́gẹ́ bí olóòtú tẹ bá rí nínú nǹkan tí ẹ bá ọmọ yẹn náà sọ nígbà tí ẹ dọ́dọ̀ wá ń bí náà, ẹ rí pé ọ̀rọ̀ tí a sọ pé ó ti sọ tẹ́lẹ̀ náà ló tún tún sọ. Wọ́n ní irọ́ ló máa ń change, òótọ́ ò kì í change. So ní ìgbésẹ̀ yẹn, a rí àwọn medical reports tó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní ojú ara ọmọ yẹn. A dẹ̀ rí òògùn tí wọ́n kọ fún ní ilé iṣẹ́. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn tí a bá parí ètò yìí, a tún gbé lọ sí ilé ìwòsàn míì fún ìwòsàn tó péye, nítorí a ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú iṣẹ́ báyìí. A mọ àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn ìgbésẹ̀ yẹn. So mi ì dẹ̀ fẹ́ kí ọmọ yẹn kó larú ẹ̀ kọjá. So à ń gbé ìgbésẹ̀ lórí bí ó ṣe máa ní àlàáfíà tó péye.
Ẹ ṣé. Ó ti máa tóru àwọn ẹjọ́ bí eléyìí tí wọ́n ti gbé wá tẹ́ ti bá wọn yanjú ẹ̀.
Ah, mi ò lè fún yín nọ́mbà. Ṣùgbọ́n kì í ṣe mẹ́rin, kì í ṣe mẹ́rin kì í.
Kò ṣe kà. Yóò ti tọ́dún mélòó gan tájọ yìí ti wà?
Lákọ̀ọ́kọ́, mo ti ń ṣe iṣẹ́ yìí, ó yàtọ̀ sí ìgbà tájọ yìí ti wà. Mo ti ń ṣiṣẹ́ yìí pẹ̀lú NGO kan tí gbogbo ayé mọ̀. Mo ti jẹ́ state coordinator wọn for 8 years. Mo ti darí ọ̀pọ̀ yẹn, mo ti ń wà bẹ́ẹ̀ látọdún 8 sẹ́yìn, tí mo dẹ̀ ti ṣe olùdarí ibẹ̀ gẹ́gẹ́ bí state coordinator fún bí i ọdún 4. So kọ́lọ́run tó wá ṣe títí wa fún wa ní ọdún tó lọ lọ́hùn. So ní February 18 ni àjọ títí wa tá ṣẹ̀ṣẹ̀ wá dálẹ̀ pé ọdún kan. Ṣùgbọ́n tó bá sọ pé mo ti ṣiṣẹ́ yìí ọdún 8 ó lé ní.
Láàárín
Mo gé kúrú lọ́dún 8.
Ǹjẹ́ tẹ bá ní kẹ́ wò ìwà ìfipábánilòpọ̀, ṣé lẹ́nu ìgbà tí, lẹ́nu bí ìgbà tẹ́yìn gangan fúnra yín tún bẹ̀rẹ̀ nínú àjọ
OBF.
OBF yìí.
Olúwayẹmisí Foundation.
Ẹ̀hẹn. Ó ti máa tó, ṣé ó ń dínkù sí ni àbí irú ìwà yẹn túbọ̀ ń pọ̀ sí láwùjọ?
Ẹ ṣé, mo fẹ́ràn ìbéèrè tẹ́ béèrè olóòtú. Ṣé rí, tá bá ní ó dínkù sí, kò dínkù. Tá bá ní ó pọ̀ sí, kò tún pọ̀ sí. Ẹ ní kí nìdí?
Ah, ẹ ṣe àwò.
Ẹ ṣé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí abuse yìí, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀, tó dẹ́ pọ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ò lè sọ síta. Tó bá ti ṣẹlẹ̀ wá ní, àwọn èèyàn máa fojú ẹ̀ wò, wọ́n á máa bá pa mọ́ra. Òun ló ń jẹ́ kó ọmọ mi di dáadáa, ká má sọ pé ọ̀tá wọn di dàkúdà. Ṣùgbọ́n nísìnyí torí pé àwọn èèyàn tí ń sọ̀rọ̀ síta, òun ló ṣe ń dàbí ẹni pé ó pọ̀. Ṣùgbọ́n bó ṣe yẹ kó mú ọwọ́ ẹ̀ wálẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ síta yẹn, kò tí ì pọ̀ tó.
Ló sì ṣe jẹ́ kó sì dàbí ẹni pé ó sì pọ̀ sí.
Kí wà ní àwọn nǹkan tí ẹ rò pé ó máa tún ṣèrànlọ́wọ́ láti mú kí ó dínkù?
Ẹ ṣe. N tó lè ṣèrànlọ́wọ́ fún wa wọ́n ni pé tírú ìgbésẹ̀ báyìí bá ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ báyìí bá ti ṣẹlẹ̀, kí àwọn èèyàn máa fọhùn síta. Tó bá dẹ̀ ti fọhùn síta, kó wá àwọn àjọ tó tọ́ tó lè ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ìgbésẹ̀ yẹn. Àwọn àjọ wà tó jẹ́ pé wọ́n lè ṣe ìrànlọ́wọ́, bóyá létò ìlera ni o, bóyá létò àti mobilize àwọn ọlọ́pàá o, tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́. Then kí òfin jọ kó máa ṣe ìdájọ́ tó tọ́. A ò lè sọ pé òfin ò ṣe ìdájọ́ tó tọ́ o, torí justice delay is justice denied. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, tí ó yẹ pé ọmọ yẹn wà ní, mo ṣe kan ọmọ yẹn hàn ju bóyá bí 11 years and 13 years lọ, tí wọ́n ti wọ 15 years lọ nísìnyí, tí wọ́n ò tí ì dájọ́, tí wọ́n expect kí wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ láti 11 years ago. Bí ẹjọ́ ṣe ń bàjẹ́ tó fi jẹ́ pé àwọn tó ń hùwà ọ̀daràn yìí, wọ́n á tún bọ́rí níbẹ̀. Torí nígbà táwọn ẹni yẹn bá ti pòyì pòyì, ẹni tí ò lówó lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún, tó ti pòyì ilé ẹjọ́, pòyì ilé ẹjọ́ tí ò rí justice tó ń béèrè fún, ó máa sún wọn, máa jókòó lé ní. Nígbà táwọn bá dẹ̀ ti rí ẹlẹ́rìí tó tọ́ nílé ẹjọ́, àwọn Ministry of Justice tó ń ṣiṣẹ́, ó máa dàbí ẹni pé wọn ò mọ̀ ṣe ni. Àti òpin ẹ̀ náà, ìṣe ní ilé ẹjọ́ máa dẹjọ́ nù. Òun nírú àwọn ọ̀daràn yìí ṣe ń padà sínú society tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. So kí àwọn ilé ẹjọ́ wá ràn wá lọ́wọ́ tó bá ti dé orí, àti Ministry of Justice náà, wọ́n ní iṣẹ́ púpọ̀ láti bá wa ṣe. Tí irú ìgbésẹ̀ báyìí bá ṣe àwọn case within 6 months, ó yẹ kó máa dán.
Ṣé ẹ ti rí irú ẹjọ́ yìí kan bóyá tẹ ti ṣe rí, tó jẹ́ pé nígbẹ̀yìngbẹ́yín ẹni tí wọ́n mú, tí wọ́n sọ pé wọ́n fẹ́ fìyà jẹ yẹn fún ìdájọ́ òdodo, wọ́n tún padà tú sílẹ̀?
À ní mi ò lè sọ ti case ẹlòmíì o, ṣùgbọ́n ní ti case tèmi, ní àjọ tí mo ti ń bọ̀ àti àjọ tèmi, kò ṣẹlẹ̀ rí o, kò dẹ̀ lè ṣẹlẹ̀, torí a máa ń dúró tán ni. A kì í mú òfé tí a bá máa ṣiṣẹ́, tẹ bá béèrè dáadáa, òtítọ́ la máa kọ́kọ́ wá. Tá a bá rí òtítọ́ gbámú, a lè ever gbé ìgbésẹ̀ ilé iṣẹ́ wa. So ní iṣẹ́ tèmi o, tí mo ti ń ṣe bọ̀ kò sí, ṣùgbọ́n àwọn èèyàn lè sọ pé ó ń ṣẹlẹ̀ níta bẹ́ẹ̀, ó ń rí bẹ́ẹ̀ níta nítorí kò sí, wọn ò rìn bó ṣe tọ́. Ìdí tó dẹ̀ fi ń rí bẹ́ẹ̀ ò ju pé tí ìgbésẹ̀ yẹn bá ṣẹlẹ̀, ó ní àwọn ìlànà tó yẹ kó tẹ̀lé. So tó bá ti kùnà láti tẹ̀lé, tí wọ́n ti rẹ́ni tọ́ wọn sọ́nà, bí ẹni pé fún ara wọn ló da ojú ẹjọ́ wọn rú ni. So ní tèmi kò ṣẹlẹ̀.
Ok. Ẹ mẹ́nu bà nǹkan kan lẹ́ẹ̀kan wípé àgọ́ ọlọ́pàá kan wà, wọ́n ní kán sanwó, wípé tí wọ́n bá sanwó, wọ́n lè bá wọn gbọ́ ẹjọ́ yẹn. Kí ni ẹ rò pé ó yẹ kó jẹ́ ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àwọn ajàfẹ́tọ̀ọ́ lórí ẹ̀?
Ẹ ṣé. Ṣé rí, ó jẹ́ nǹkan tó máa ń bá èèyàn lọ́kàn jẹ́. Ìdí táwọn èèyàn ṣe ń jìyà, tí wọ́n á ní tá bá lọ station náà, wọ́n á dojú ẹ̀rù ni. Tá bá gbé lọ ilé ẹjọ́ náà, wọ́n á dojú ẹ̀rù ni. Ṣùgbọ́n a máa ní ọlọ́pàá ni àbí? Kì í ṣe ẹbí ọlọ́pàá náà.
Ẹbí ta wá ni?
Ẹ ṣé.
Ta ni ká bú, ta ni ká yìn?
Ìjọba ilẹ̀ wa ni. Now, ẹ fẹ́ rán mi níṣẹ́ kí n lọ bá yín roko. Ẹ dẹ̀ mọ̀ pé nígbà tẹ máa gbà mí, mi ò ń ṣàgbẹ̀. Ẹ wá ní nìṣó lóko. Láì tí ì sọ pé ẹ fún mi part payment, ẹ ní kí n máa roko. Ṣé ọwọ́ mi ni mo fẹ́ fi roko yẹn ni? Ṣé get? Wọ́n ní káwọn ọlọ́pàá ṣiṣẹ́, wọ́n fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n tí àwọn èròjà tó máa fi mobilize wọn tí ò bá sí, ìwé ìta sọ pé à ń ṣe yìí sí, ó ti ní iye tá a ti ń lò lórí ìgbésẹ̀ yẹn. Now, nígbà tí àwọn ọlọ́pàá ń bọ̀ látòdì Àyàfọ̀ sí Abẹ́òkúta, tó ń lo ọkọ̀ wọn, tó ń fowó wọn ra epo sí mọ́tò, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ máa ṣe lọ? Tó bá ṣe fún èèyàn 10, èló ni salary wọn? Torí táwa ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tá bá lè sọ pé à ń jàfẹ́tọ̀ọ́, tá a dẹ̀ lè sòótọ́, ògbólógbòó rọ́, kò sí òtítọ́ nínú wa ni. So kí ìjọba create, bó wá pé aspect àwọn defilement yẹn, case yẹn ló máa ní special purse tó máa ṣòwò sí, tó fi máa ran àwọn èèyàn lọ́wọ́ láti dẹ́kun ìwà àbàjẹ́ yìí, àbí federal government ló fẹ́ máa ṣe ètò owó sínú purse àwọn ọlọ́pàá ni mo fẹ́ sọ, torí mi lè ní kí ọlọ́pàá máa fowó ẹ̀ ṣiṣẹ́. So federal government àti state government, ó jẹ́ kó ní àpò tó máa máa fi ètò yìí rán ẹ̀ sí fún irú àwọn ọjọ́ báyìí. So tó ń jẹ́ káwọn ọlọ́pàá míì, ìwà àbàjẹ́ wà lára wọn lóòótọ́ o, ìmí inú wọn. Ṣùgbọ́n tó ń jẹ́ kí ìmí máa béèrè òun ni pé kò sí bó ṣe fẹ́ ṣe àwọn case kan tí wọ́n ò ní nílò owó.
Ó dà, ṣé àwọn ọlọ́pàá, ilé-iṣẹ́ ọlọ́pàá, ṣé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn irú ti àjọ yín yìí?
Wọ́n ní kò lè má sí kàńdá nínú rice. Torí tó bá rí bẹ́ẹ̀ bá ṣe rí lèmi ṣe sọ. Àwọn ọlọ́pàá pọ̀ tó jẹ́ pé tí ìṣẹ̀lẹ̀ míì bá ṣẹlẹ̀ lọ́gbà wọn, àwọn ló máa pè wá, àwọn ló máa darí àwọn èèyàn sí ilé iṣẹ́ wa.
Níbi tí mò ń bọ̀, wọ́n ń darí wọn síbẹ̀. Nígbà tí wọ́n tún rí pé mo dá wà, àwọn ọlọ́pàá kan wà tó bá ti ṣẹlẹ̀ báyìí, even àwọn human rights department wọn, tó bá rí pé iṣẹ́ yẹn kò lè ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé báwa ṣe ń ṣiṣẹ́ wa, wọ́n á ní kó wá. At the end of it, tá a bá parí iṣẹ́ yẹn, tá a ṣe dáadáa, à á jábọ̀ fún wọn pé bá ṣe ṣe rèé o, inú wọn dẹ̀ dùn. Torí wọ́n jẹ́yàn tó da, wọ́n fẹ́ ran àwọn ènìyàn lọ́wọ́ ni. Case míì máa ṣẹlẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ọlọ́pàá ni kó gbé lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n táwọn bá rí pé ó yẹ káwọn ṣe tó tọ́ kí àlàáfíà lè jẹ́, ó yẹ káwọn fààyè gbà àlàáfíà, wọ́n máa pè wá láti dá sí i. So a máa bá wọn dá sí i, a máa yanjú ẹ̀. So àwọn ọlọ́pàá kan wà tó ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé torí ìkà ni wọ́n, àríjẹ nídìí màdàrú ni wọ́n, iṣẹ́ ìwà dúdú inú wọn ló wà. Irú wọn yẹn tó bá gbọ́ human rights orí etí báyìí, bí pé nǹkan burúkú ṣe wọ́n ni. So tí bá ní pé kí n sọ, mo gbọ́dọ̀ lè là pé àwọn ọlọ́pàá kan wà tó níbẹ̀rù Ọlọ́run, tó ń fọwọ́pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ kẹ́ àwọn kan wà tó jẹ́ pé kàńdánú rice ni wọ́n, wọn ò fẹ́ gbọ́ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn torí pé àwọn gangan ló ń fi ẹ̀tọ́ àwọn èèyàn dùn wọ́n. Tó bá ti rí opportunity case kan, wọ́n fẹ́ gbé straw sáwọn èèyàn yẹn lára kán mú ẹ̀jẹ̀ wọn gbẹ.
Ó dà, kí wá ní àmọ̀ràn tí ẹ lè gba iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ àwọn tó jẹ́ kàńdá yẹn nínú ìrẹsì?
Ẹ ṣé. Èmi máa advice iléeṣẹ́ ọlọ́pàá ni pé kí wọ́n upgrade. Tí bá ń sọ̀rọ̀ pé kí iléeṣẹ́ ọlọ́pàá upgrade, mi ò ní pé kí ẹni tó ti wà lẹ́nu iṣẹ́ tó ti lò 32 years kan ní kó retire all of a sudden. N tó lè mú upgrade òun ni pé kí wọ́n túbọ̀ create àwọn avenue fún ìgbé ayé ìrọ̀rùn fún àwọn ọlọ́pàá. Èmi ti ṣiṣẹ́ ọ̀gá ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n kàgbákò ikú lẹ́nu iṣẹ́ wọn, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀tọ́ wọn tó yẹ kó gbà kó jẹ́ rọrùn fún àwọn ìyàwó àtọmọ wọn, ìnira ló ń jẹ́ fún wọn. So ẹni tó bá ti ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn rí, ó máa yé nǹkan tí mò ń sọ yìí. So tó bá fi ìgbé ayé ìrọ̀rùn wọn, gbogbo wọn kọ́ ló fẹ́ hùwà ọ̀daràn, ṣùgbọ́n gbogbo wọn ló fẹ́ káwọn ọmọ tàwọn náà wà lókè. Then tí wọ́n sọ̀rọ̀ upgrading, kí wọ́n sọ pé ọlọ́pàá ẹ̀ tí èèyàn bá fẹ́ lọ ka law, á lò 7 years. Tí wọ́n bá fẹ́ lọ fún engineering course, iṣẹ́ ọlọ́pàá kò jẹ́ kó jẹ́ ẹni tó máa níyàn lọ fún 6 months training tó máa gbébọn lé lọ́wọ́. Iṣẹ́ ọlọ́pàá kò jẹ́ kó jẹ́ pé primary six kọ́ ní kọ́ upgrade education wọn, kọ́ kàwé sí i, kọ́ wà expose sí, kọ́ jáde, kọ́ lọ wá mọ̀ sí, kọ́ gba graduate, BSc, PhD nínú iṣẹ́ ọlọ́pàá, kí wọ́n rán àwọn ọlọ́pàá lọ sí ìlú òyìnbó lọ kẹ́kọ̀ọ́ sí i, kọ́ padà dé kọ́ sẹ́nu iṣẹ́ wọn. That is kọ́ upgrade system wọn.
Ẹ ṣùgbọ́n tá a gbọ́ ni pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, pé wọ́n ń gbé wọn lọ sílùú òyìnbó, wọ́n lọ ń dá wọn lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ káàkiri káàkiri.
Ó dáa, mo gbọ́ nígbà tí wọ́n fẹ́ lọ dọ́lọ́pàá lẹ́kọ̀ọ́, ẹ bá mi béèrè àwọn rank wo ló ń kó lọ. Ẹ béèrè pé how many years in service làwọn tó ń kó lọ. Future wa lẹ́nu gbogbo iṣẹ́ tá à ń ṣe, òun la gbọ́dọ̀ máa build. Ṣe rí àwọn tó ti wà lókè, wọ́n ti ṣe tán, wọ́n ti lọ. A man tó ti lò 32 years in service, tẹ́ ẹ mú lọ sí abroad pé kó lọ ṣe training, tó dẹ̀ pé after 2 years tó ṣe training yẹn tán, ó ń lọ jókòó lé ni. Táwọn kan tó dẹ̀ ṣì wà ní service tó sì máa lo 33 years wà ńbẹ̀, tó máa lo 32 years, tó máa lo 34 years, ìtò sì máa tún lo 35 years wà ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó ti gbé experience lọlé lọ sùn, ṣó máa yá, ó máa fún ẹni tó wà lẹ́nu iṣẹ́ ni? Ẹ jẹ́ ká ṣe èyí tó tọ́, they should upgrade them.
Ok, lẹ́ẹ̀kan sí ẹ dárúkọ àjọ yín, ẹ dẹ̀ bá wa fún àwọn èèyàn lámọ̀ràn lórí ọ̀rọ̀ wíwá ìdájọ́ òdodo fúnra wọn.
Ẹ ṣé. Lórúkọ lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Comrade Brown. Orúkọ iléeṣẹ́ yìí jẹ́ OBF Justice and Peace. Ó jẹ́ Olúwayẹmisí Brown Foundation tí motto ẹ̀ ń jẹ́ Justice and Peace. Àmọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ Nàìjíríà rèé o. Ẹ má máa bá wọn dáṣà kò sófin ìlú yìí, kò sófin ìlú yìí. Tí èèyàn kan bá lóun fẹ́ rẹ́ yín jẹ, kò sí bóyá lè rẹ́ yín jẹ o. Ẹ̀yin lẹ máa fún ẹni yẹn láàyè láti rẹ́ yín jẹ. So the best thing is that tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, mo gbà fọlọ́run tó dẹ̀ ń pa yín díẹ̀díẹ̀. Ẹ lanu síta, ẹ ké gbàjarè. Ẹ rẹ́ni tó máa gbà yín. Ẹ má bo ohun tí ò dá tó máa bá ayé jẹ́ àbí tó máa bọjọ́ ọ̀la yín jẹ́. Voice out. Àwọn youth wa, ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀. Ìmọ̀ ló ń sọ ní dọ̀gá. Kì í ṣe pé ká bọ́ sórí social media, ká máa jà, ká wà nínú ilé. Activism kì í ṣe tẹ́ máa bọ́ sórí social media tẹ́ máa jà, tẹ́ máa jókòó nínú yàrá yín. Àbí èèyàn kan máa sá lọ sílùú òyìnbó, ó máa jókòó síbẹ̀, á máa sọ pé activist lòun, activist lòun, human rights lòun. Ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀, ohun tó fi ń fi Búrẹ́dì kó wa lómi ọjà jẹ yẹn, tá bá ti mọ̀, á ti máa mọ̀ ìgbésẹ̀ tó máa gbé. Kò ní rọrùn fún wọn láti fìyà jẹ wá. Kò sẹ́ni tó lè fìyà jẹ èèyàn kan láì ṣe pé fún ara wa a fún ẹni yẹn ní agbára láti fìyà jẹra wa. So ẹ jẹ́ ká fọhùn síta, ká dẹ̀ dúró tán, ká wá ìmọ̀ kún mọ̀.
Ẹ ṣeun o, ẹ ṣe gan ni. Ibo la fẹ́ gbọ́rọ̀ gbà nílẹ̀ yìí? Àwọn òbí mi á tún wá máa dúró nídúró wípé ọmọdé ṣẹ̀ ni o, ó hùwà àìtọ́ láwùjọ. Eré bẹ́ẹ̀ ṣe lọ́ máa bá wọn bẹ̀bẹ̀. Ṣé bẹ́ẹ̀ tún gbọ́n tán sọ pé ó ṣe? Wọ́n ní kódà àwọn òbí ọmọ yẹn, àwọn ló tún sanwó bí wọ́n ṣe sọ pé àwọn owó ìtọ́jú kan ní ọsibítù. Wọ́n lọ ń bẹ̀bẹ̀, wọ́n lọ ń ṣe gbá, wọ́n lọ ń ṣe àwo kí wọ́n lè bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Àìmọyemọye irú ẹ̀ tí a ò tiẹ̀ rí, àìmọye irú ẹ̀ tí a ò tiẹ̀ gbọ́, àìmọye irú ẹ̀ káàkiri káàkiri. Ẹ wá gbọ́ mi dáadáa. Iṣẹ́ oníròyìn ni láti máa tọpinpin, àbí? Àwa máa tọpinpin bá ọ̀rọ̀ yìí lọ désàlẹ̀ désàlẹ̀, ohun tó máa yọrí sí, á sì máa jẹ́ kí ẹ mọ̀. Nítorí tí wọ́n bá fi wọ́n jófin, ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ẹ gbọ́ mi, ó ṣeé ṣe kírú ẹ̀ tún máa tẹ̀síwájú. Ohun tó yẹni ló yẹni. Okùn ọrùn ò ya adìẹ, tó bá wá ya adìẹ kò yẹ ní tí ń fà. Ẹ kú gbọ́ àlàyé tí àwọn àjọ yìí ṣe. Kò wá mọ́ sí yẹn nìkan. Irú ìwàkiwà báyìí, ìgbógun tí ó tún máa ń tojú sáwọn ẹlòmíì, torí ẹlòmíì gan á gbìyànjú á sọ fọ́lọ́pàá, wọn ò ní gbé ipa tó yẹ kán gbé, wọn ò ní sa ipá tó yẹ kán gbé. Kí ló fà á? Ẹgbọ́n tí wọ́n sọ, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọlọ́pàá yìí náà kò sí logistics, kò sówó, kò sí àwọn nǹkan tí wọ́n fẹ́ fi carry out àwọn iṣẹ́ yìí láti rí dájú pé wọ́n fojú ọ̀daràn hàn òfin. Nítorí wípé kí ni? Nígbà tí ò bá sówó láti ṣe àwọn nǹkan kan, tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn tọ́rọ̀ kàn tí kò lówó lọ́wọ́. Ṣùgbọ́n ẹgbọ́n tí ìyá yẹn náà sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn ọlọ́pàá míì tiẹ̀ tún gbìyànjú, ó náà tún máa fún ní owó. Ó náà tún máa fún òun ní owó wípé ó yá kó ń gba owó yìí, kó ń tó òun ò lówó tó ń fi wá sí àgọ́ ọlọ́pàá wọn, ó tún fún un. Ẹ já kí wọn o, àwọn kan gbìyànjú nínú àwọn ọlọ́pàá, àwọn kàńdá náà wà ní tòótọ́ gẹ́gẹ́ bí àlàyé tí àjọ yẹn ṣe. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé lábẹ́ bó ṣe wù kó rí, ìwàkiwà láwùjọ, pàápàá ìwà ìfipábánilòpọ̀, tá a bá wò ó ní ìgbélé òṣùwọ̀n, ó ń pọ̀, kò ì tí ì dínkù láwùjọ. Ṣùgbọ́n kì í ṣe ohun tí a gbọ́dọ̀ fọwọ́ kékeré mú, torí n tó máa ń bàjẹ́ láwùjọ kì í ṣe kèrémí. Ọmọ tí wọ́n bá sì báyé rẹ̀ jẹ́ láti kékeré lọ, kí lẹ fẹ́ kó dà lọ́jọ́ ọ̀la? Àìmọye ìtàn àwọn ọmọ míì tó jẹ́ pé látàrí pé wọ́n tètè wà expose sírú ìwà bẹ́ẹ̀, ó padà jẹ́ kí wọ́n dàdàkudà láyé. Kírú ẹ̀ má bàa wá ṣẹlẹ̀. Ọmọ yìí, ọmọ ọdún 9 yìí, ìgbésẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Àṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Frank Mba, tó tún jẹ́ kọmíṣánná ọlọ́pàá. Kí àwọn tí ní ó yá ẹ tarí ẹ̀, eléwéran, olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ kí ìwádìí kó bẹ̀rẹ̀ lọ́rìn kíniwín lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ lọ́rìn kíniwín. Láìpẹ́ láì jìnnà, a máa tún gbé àwọn ìgbésẹ̀ tó bá yẹ láti bá alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni ìgbésẹ̀, ibo náà bọ́rọ̀ dé? A sì mọ̀ pé láìpẹ́ jọjọ wọ́n ó tó fojú ẹ̀ léde fáráyé. Ṣùgbọ́n ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yá díẹ̀ o. Àwọn òbí tó bá ní ọmọ tó jẹ́ pé ìmọ̀ bọ́mọ lájọṣepọ̀ tipátipá, ṣùgbọ́n tí ẹ tún bò mọ́lẹ̀, ẹ fẹ́ gbọ́ mi, ẹ ń sún síwájú fúnra yín ni, nítorí pé ìyà yẹn ó jẹ yín, yóò jọmọ yín. Bẹ́ẹ̀ ni, torí ìwà pálapàla yẹn, ibi tí wọ́n ti jogún bá lèmi ò mọ̀. Ṣùgbọ́n káwọn náà tó sọ pé máa han àwùjọ léèmọ̀, àwa nígbà lérò náà fún wọn. Nítorí tẹni tó kàn láṣìírí o, ta lẹlòmíì tá a mọ̀ tí ń bọ̀. Tó bá ṣèyí tó mú jẹ gbé, ọ̀la ńkọ́, ṣé kò tún ní dánrú ẹ̀ wò? Ṣé kò tún ní máa tẹ̀síwájú lórí irú ẹ̀? Á mọ̀ wò pé kẹ́ẹ̀nì, kẹ́ẹ̀nì ṣe bóun ó dé. Tó bá dẹ̀ ti di mọ́líkì ló bá tán o. Tó bá ti di pé kíní ló bá máa tán o. Tó bá ti ṣe, ló bá máa tán o. Torí ẹ̀ lè jẹ́ pé a ò gbọ́dọ̀ sọ pé a ò ní gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. A ò gbọ́dọ̀ sọ wípé a ní gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Ìyẹn ṣe pàtàkì, ó ṣe kókó. Irú àwùjọ tá a wà, irú orílẹ̀-èdè tá a wà, gbogbo àwọn nǹkan míì tó ń bá wa fínra kò tún wá jẹ́ pé àfún àwọn nǹkan jẹ́ pé àfọwọ́fà àtàwọn nǹkan tó lè hàn wá lè mọ̀ ọmọ bá ọjọ́ iwájú kalẹ̀, bá ọjọ́ iwájú jẹ́ kalẹ̀ fọmọ láwọn àwọn àwòrán tá a fi wọlé kẹ̀ báyìí, tàbí táwọn òbí wọn kan ó kóra wọn wá àtàwọn baálẹ̀ kan wà máa dọ̀bálẹ̀, ẹ̀yin náà sì gbẹ́ bẹ́ẹ̀. Ah, no, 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 no. Ẹ ṣàgbọ́n tí ìyá ọmọ sọ, ẹgbọ́n tó ọmọ fún rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 9 sọ, ṣe bí ẹ tún gbọ́ ohun tí ìyá tó sọ, ohun tí àwọn èèyàn tí wọ́n rí, ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìgbésẹ̀ tí wọ́n ń gbé àti ohun tájọ yẹn gan ṣe. Mo kí yín o, àjọ ṣé OBS àbí kí náà ń pè yín, ẹ kú iṣẹ́ o, iṣẹ́ takuntakun gan lẹ̀ ń ṣe, iṣẹ́ gbáǹkọ́gbìn iṣẹ́ lẹ̀ ń ṣe. Òkè òkè lẹ́múrú sí, òkè òkè lẹ́ máa lọ, ẹ̀ ní já wálẹ̀ láéláé. Ẹ túbọ̀ máa jàfẹ́tọ̀ ọmọnìyàn sò ó, Ọlọ́run máa jàfẹ́tọ̀ tẹ̀yìn náà. Wọ́n láwọn ò dúró tán fóbìnrin yìí, wọ́n sì ṣetán láti dúró tán nìyẹn. Irú wọn lèèyàn lọ́ọ́ mọ́ sábà láti dúró lẹ́yìn èèyàn, téèyàn bá nígi lẹ́yìn ọgbà ọkàn àtúnbalẹ̀. Bẹ́ẹ̀ ni, irú wọn lèèyàn máa lọ sábà téèyàn ó dúró tán. Ẹ wọ̀rọ̀ tún ti délẹ̀ o, ó yá, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ pẹ̀lú gbàgbọ́. A sọ, a ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé sẹ́yìn mélòó nú ẹ̀ ló jẹ́ pé irú yẹn ti padà mórí bọ́. Wọ́n ní kò sí látìgbà táwọn ti bẹ̀rẹ̀. Ìyẹn ni pé àkọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n jẹ́, ni wọ́n jẹ́. Tèmi tí ń tòótọ́, ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọmọ yìí, a gbọ́dọ̀ wá kàn, a gbọ́dọ̀ rí fojú rí, a sì bá lọ dópin. Ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ ohun tí ẹ̀ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìkànnì Bembeyeke TV yà lára ọ̀tọ̀ gbà. Ẹ share ẹ o, yóò máa jú wa ṣe láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bembeyeke lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ tún ti gbọ́ lónìí Bembeyeke, yóò máa jú wa ṣe o láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.